Kábíyèsí Olúwo ti ilẹ̀ Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí tìlú àkọ́kọ́, ó mà ti sọ̀rọ̀ lórí awuyewuye tó gba ìgboro tí àwọn èèyàn ń sọ nípa ẹ̀, nípa aṣọ tó wọ̀ lọ síbi àwẹ̀jẹwẹ̀mu ayẹyẹ ọjọ́òbí obìnrin àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀, ìyẹn arábìnrin Florence Ajimobi, tó ṣayẹyẹ ọjọ́òbí ọdún 65, 65 years of age, ní ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn. Ẹ rántí pé lọ́sẹ̀ 2 sẹ́yìn ní Florence Ajimobi tó jẹ́ ìyàwó gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, olóògbé Isiaka Abiola Ajimobi, ló ṣayẹyẹ ọdún 65, 65 years of age ẹ̀, tó sì jẹ́ wípé agbègbè Ìkòyí ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ṣàwẹ̀jẹwẹ̀mu, níbi tí wọ́n ti fìwé pe àwọn èèyàn ńláńlá lórílẹ̀‐èdè yìí, nínú èyí tí Olúwo náà wà nínú àwọn tí wọ́n pè síbẹ̀. Ṣùgbọ́n kàyéfì ló jẹ́ fún ọ̀pọ̀ èèyàn nígbà tí wọ́n rí bí Olúwo tó ṣe múra bí àwọn ọmọ jayéjayé táwọn olóyìnbó ń pè ní "What's up guys", tí kábíyèsí tó wọ aṣọ táwọn olóyìnbó máa ń wọ̀ tí wọ́n ń pè ní súùtù, tó tún dé fìlà tó dé sí i, tó wá rí bí àwọn ọ̀dọ́. Kódà ẹni bá pàdé kábíyèsí tí ò tètè rí ìlẹ̀kẹ̀ lọ́rùn ẹ̀, tí ò tètè rí ìlẹ̀kẹ̀ lọ́wọ́ ẹ̀, kò ní mọ̀ pé ọba ni. Eléyìí ló mà di ariwo sórí ẹ̀rọ ayélujára táwọn ọmọ Yorùbá tí wọ́n ń sọ̀rọ̀ wípé kò yẹ kí ọba aládé kan kó múra bẹ́ẹ̀, nítorí pé kò sẹ́ni tó máa pàdé ẹ̀ tí ò ní fẹ́ fàbùkù kàn án, wọn à ní mọ̀ pé ọba ni. Ṣùgbọ́n ní tó bá wọ ẹ̀wù ọba, tó wọ àwọn agbádá, àwọn dàńṣíkí táwọn ọba máa ń wọ̀, tí àwọn bá pàdé ẹ̀, wọn yóò lè bu ọlá fún un, wọn à ní lè fi lọ̀kulọ̀ lọ. Ṣùgbọ́n tí wọ́n ní pẹ̀lú ètí kábíyèsí ń ṣe, ó ń tẹ àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá, ó ń tẹ̀ lójúmọ́lẹ̀ ni. Nígbà tí ọ̀rọ̀ náà ti ń jà rìnrìn jù, táwọn èèyàn ń sọ nípa ẹ̀ jù, kábíyèsí Olúwo má sọ̀rọ̀ síta fún rẹ̀. Olúwo ní lásìkò tó ń bá ìwé ìròyìn Punch sọ̀rọ̀, kábíyèsí ní ẹlẹ́nu ni kó máa fi ẹnu ẹ̀ wá wí tó bá wù wọ́n o. Ó ní bá ṣe ń wò ó yìí, òun kì í ka ọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára rárá. Ó ní táwọn èèyàn bá ń sọ, ẹ̀yìn tí òun ló ń bọ́ sí, fìlà máwòbẹ̀ ni lòun máa ń dé sí wọn. Kábíyèsí ní tí wọn ò mọ̀ ni pé òun gbé àṣà Yorùbá sórí, òun fẹ́ràn ẹ̀ kọjá sísọ. Ó ní gbogbo ẹni tó bá mọ̀ òun mọ̀ pé òun kò ń wé àwọn aṣọ léèsì funfun tí wọ́n máa ń mú fáyẹyẹ. Ó láwọn aṣọ ìbílẹ̀ Yorùbá bíi òfì, àrán, sányán, àlárì, dàńṣíkí, dàńdógó àti kẹ̀m̀bẹ̀ ni lòun máa ń wọ̀. Onílé yìí fìdí ẹ̀ múlẹ̀ pé ojúlówó ọmọ Yorùbá tòótọ́ tó ń gbé àṣà àti ìṣe Yorùbá ga lòun. Ó ní ṣùgbọ́n ìdí tóun fi wọrú aṣọ tóun wọ̀ lọ síbi ayẹyẹ ìyàwó olóògbé Ajímọ̀bí ni pé tóun bá fẹ́ lọ síbi ayẹyẹ pàtàkì bẹ́ẹ̀, irú aṣọ tó ní nǹkan bá ní káwọn wọ̀ ń lòun yóò wọ̀. Ó ní irú ayẹyẹ náà, àpèjẹ alẹ́ àti fàájì alẹ́ ni wọ́n ní káwọn wá ṣe. Ó ní aṣọ tó sì ní kóun wọ̀ ń lòun wọ̀ lọ. Ó ní eléyìí kò tako nǹkan kan nínú àṣà Yorùbá. Ó ní pẹ̀lú gbogbo èèyàn ṣe mọ̀ pé bá rí òun gbogbo gbà, àwọn aṣọ ìbílẹ̀ ló máa ń wọ̀. Kí ló wá dé tó jẹ́ pé ẹ̀ẹ̀kan tóun wọ aṣọ lọ síbi ayẹyẹ ẹni tó ránṣẹ́ pé òun, tó sì jẹ́ pé irú aṣọ tó ní káwọn àlejò wọ̀ lòun wọ̀, inú àwọn èèyàn wá ń sọ ìsọkúsọ tí wọ́n ń bú òun sí. Ní báyìí Olúwo ti sọ̀rọ̀ o. Ó ní òun kò tẹ àṣà àti ìṣe Yorùbá mọ́lẹ̀ nípa bóun ṣe múra lọ síbi ayẹyẹ ìyàwó olóògbé Ajímọ̀bí, tó sì ní aṣọ tí obìnrin náà ní káwọn àlejò wọ̀ ni lòun wọ̀ lọ síbẹ̀, tí kìí ṣe pé òun fẹ́ fi tàbùkù àṣà ilẹ̀ Yorùbá.